وإذ يمكر بك الذين كفروا
Yàyí náà ti dáa.
ليثبتوك
Àmín.
أو يقتلوك
Àmín.
أو يخرجوك.
Ẹ sàmì jama.
ويمكرون ويمكر الله والله خير الماكرين.
إني أعوذ برب الناس والفلك من شر ما خلق الرحمن من علق من حاسد ومن النفاس في العقد وكل مختبئ للشر في الجزك.
Allah.
الله أكبر، لم يولد ولا يلد، ما كان يشبه في ذاته أحد، هو الكبير وجلت أوليته، هو المدبر والمقصود والصمد، هو المدبر والمقصود والصمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
آمين.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
صلى الله عليه وسلم. آمين.
الحمد لله رب العالمين.
آمين.
الرحمن الرحيم مالك يوم الدين. Gbogbo ẹni wọn bá máa dúpẹ́ lé wọn kọ́kọ́ Alhamdulillah.
الحمد لله.
Láti má kúrọ́ mọ́ra rẹ o.
الحمد لله.
Bọ́dọ̀ ni ọba kan ọpẹ́ má dúpẹ́ o.
الحمد لله.
Rí pé ọpẹ́ yìí ṣe nǹkan tá a máa tú láti èèyàn sí.
Kìí ṣe dandan.
Èyí tẹ́ tó máa dánú mẹ́rin kí wọ́n ní adúpẹ́.
Ọ̀hún, ó lè dìjà.
Ó lè dìjà.
Ọba gba ọ ní etí yọjà rí.
Má fọ́ sí ẹnì kankan. Ẹni tọ́rọ̀ rẹ̀ bá kan ọpẹ́ tí ó sì bàjẹ́. Tọ́rọ̀ ẹlòmíì ọ̀rọ̀ rẹ̀ kan ọpẹ́ ọ̀kadà wà bàjẹ́.
Lọ́nà wo?
Níbi ìsọkúsọ.
Níbi àsọjù.
Ọ̀rọ̀ òun tọ́pẹ́ kọ́dà ó tún jọ pé lọ ọbàjẹ́ nù.
Òun múra tó jìyà nu. Bọ́rọ̀ bá ti jọ pé lọ ìyà nìkan.
Ọbàjẹ́ nù. Ọ̀rọ̀ tèmi tọ́pẹ́ wíbẹ̀.
Ọ̀rọ̀ tèmi tọ́pẹ́.
Ó sì déédéé ọpẹ́.
Ó ṣe déédéé ọpẹ́.
Nínú ọpẹ́ lọ́wọ́ à.
Nínú ọpẹ́ lọ́wọ́.
Wàláyé ọ̀rọ̀ mi ò jọpẹ́ lọ.
Wàláì ọ̀rọ̀ mi ò jọpẹ́ lọ.
Sọ fún alhamdulilayi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Èdè Yorùbá gbà mí, a máa járe fún yàn lọ́dọ̀ Ọlọ́hun.
Na'am.
A máa járe fún yàn.
Lọ́nà wo?
Yorùbá lọ sọ pé ẹnu wọn ò gbọ́ pẹ́. Ọlọ́pàá sọ̀rọ̀ fún Yorùbá tó bá pọ̀ ẹnu wà láì ẹnu wọn ò gbọ́ pẹ́.
Ebi yóò sì lè sunkún.
Àmàlàkà fún ọ létí kò gbọ́ pẹ́ ibi yóò sì gbẹ kú.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun pé tẹnu rẹ̀ bá gba ọpẹ́ tí ò ní gba ẹkún kọ́pá alhamdulilayi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Ẹ wá jájọ kí ọ̀gá àwọn ọ̀gá, aṣáájú àwọn aṣáájú, èèyàn àwọn èèyàn, ànábì àwọn ànábì, àfa àwọn àfa, aṣáájú aṣáájú ẹ̀dá Muhammad.
صلى الله عليه وسلم.
Káwá fèdè tá a jọ gbọ́ ká fi kí i, ká sì dè méjì àyíké ànábì ta ní fìnánsì yé.
Ilé àwọn ọmọ kó bẹ́ẹ̀.
Ilé àwọn kò ń di iná.
Ọba sàgbàlagbà náà ni kó ṣe wọ̀.
Ó sọ àgbàlagbà míì náà gbọ̀ màmá wọn àṣẹ ọmọ polówó ẹ̀nú àwẹ̀.
Bẹ́ẹ̀ni, ó ti dọmọdé padà.
Báwo ló jẹ bá fẹ́ polówó wọn ní ọmọ kéékèèké àtàgbàlagbà kọ̀ọ̀kan.
Àbágbàlagbà sásàsá.
Àwọn àfa yìí bọ́ba rí bẹ́ẹ̀, ẹ wá jájọ ṣe kájọ sọ èdè méjì káyọ̀ kí ànábi ká sọ Yorùbá ká tó sì bó. Ẹ pé bisimilahi Rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Allahumma salli ala.
Ìbámu Allahumma salli.
Allahumma salli.
Ala ọ̀rẹ́ mi àgbà Muhammad.
Ala ọ̀rẹ́ mi àgbà Muhammad.
Wa ala ali.
Wa ala ali.
Fámìlì mi àgbà Muhammad.
Fámìlì mi àgbà Muhammad.
Wa sallim.
Wa sallim.
Àmín.
Àmín.
Ṣé a ti sọ Yorùbá?
Na'am.
Ẹja ṣe ìbò. Allahumma salli.
Allahumma salli.
Ala original Muhammadi.
Ala original Muhammad.
Muhammad pọ̀ láyé.
Wọ́n máa kọ́.
Àfa àtọ́jà.
Wọ́n máa ń ṣe fọ́gá.
Kọ́lá wọn ta tí.
Wọ́n máa ń tàrèké.
Wọ́n àfa.
Kọ́lá wọ́n máa rẹ̀ kán.
Wọ́n máa rẹ̀ kánnága.
Àmì kò sí ìtọ́jà bí ànábì.
Ẹ wọ́n ní Muhammadu Pasikari. Àbí ẹ̀kọ́.
Muhammadu ti ta tí.
Wọ́n ní Muhammadu Dandoko. Ọ̀pọ̀ bẹ́ẹ̀. Àmọ́ original níbi Muhammad wà nà ló lè sọ̀ngbọ́.
Na'am.
Wọ́n ti wá àlá Ali.
Wa ala ali.
International Muhammad.
International Muhammad.
Wasallim.
Wa sallim.
Ẹ bá ń sẹ́mi aláriwo lẹ́ẹ̀mẹ́ta.
Àmín. Àmín. Àmín ya Allah.
Sẹ́ni bá ànábì ti sọ̀kalẹ̀ sí àyè. Ó ní pé ń ta bẹ̀rẹ̀ yìí nípa àsọjọ́ bí ànábì Muhammad.
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ ni ẹ wá jájọ kíkọ́ máa wọlé pé yá Muhammadu.
Máa wọlé.
Yá Muhammadu. Yá Muhammadu. Yá Muhammadu. Ọmọ Amina. Ọmọ Abdullahi. Muhammad Buriji. Muhammad Wadadi. Muhammad wa Hausa. Muhammad wa Yorùbá. Muhammad wa Igbo. Muhammad wa Tápà. Mo ti délùú Haúsá. Èmi ò ríru ànábì. Mo délùú Ìlọrin. Èmi ò ríru ànábì. Mo lọ lú Ọ̀fà. Èmi ò ríru ànábì. Mo délùú Ìbàdàn. Èmi ò ríru ànábì. Àpèrìrì ànábì. Ya Muhammadu. Ya Muhammadu. Bọ́ọ̀ bára yìí bá ìbá ànábì kí n gbọ́.
Sallallahu alayhi.
Àti kí ànábì náà mọ́.
Bẹ́ẹ̀ni.
Mo wá kí bàbá wọn nílò ní ọ̀fìn lọ́rọ̀.
Ṣéèkù.
Àbábádàpọ̀ àfa àgbà ní gbogbo Kwara. Tọ́wọ́ ká gbogbo Nàìjíríà láti yà àfa àlìmí. Ẹ bá sẹ́wù lẹ́kẹ́sí.
Ṣéèkù.
Bàbá tó wá ní ta lọ́ba, àwọn làfa àgbà wọn tó lọ́ba. Ẹ̀rí kan. Ṣé kí mùsùlùmí bẹ́ẹ̀ mọ́tàbà ọ̀fìn lọ́rin. Káyì dá ànábì mẹ́rù wá kàwé.
Ṣéèkù.
Gbogbo jíjẹ̀rẹ̀ sọmọ láfíà lọ́wọ́ máa jogún ẹ̀sìn bàbá ọba lọ́rin.
Àmín.
Àlékún àlàáfíà ọlọ́wọ́ bá ṣe sí fún wa.
Àmín.
Àlékún fàyàbalẹ̀ ọlọ́wọ́ bá ṣe sí fún wa.
Àmín.
Má jẹ́ ogún tìbì kan wá kó lọ́rin.
Àmín.
Má jẹ́ ogún tì lọ́rin dìde. Ẹ bá sábẹ́ lẹ́ẹ̀mẹ́ta káwé sẹ́wọ̀n lẹ́ẹ̀mẹ́ta parí ẹ̀.
Àmín.
Àmín. Àmín.
Ya Allah.
Wallahu ya'simuka minan nas. La takhafu darakan wala takhsha.
Wala hawla wala quwwata illa billah.
Àwọn wa gbà kí wọn. Bàbá mọ́mọ́lé akí wọn. Bàbá mọ́ Gàmbàrí akí wọn. Bàbá mọ́kádàmọ́ àgbà akí wọn. Bàbá sẹ́kí mọ́làmí akí wọn.
Akíyan.
Bàbá mọ́làmí ọ̀bándọ́mà akí wọn. Bàbá mufti akí wọn. Bàbá wa darí kíkí lọ sọ́dọ̀ àwọn àfa wa. Bàbá alájàgbà tòní. Bàbá alágége tòní. Bàbá alágbàjì tòní. Bàbá àgbàjì ló tòní. Bàbá sòrò tòní. Èyí wá kárí àwọn tòní tòní bí tí wọn náà máa sí ògbó yẹn wọn bẹ́ẹ̀. Akí wọn Ọlọ́run jẹ́ wọn máa wà dáadáa o.
Àmín.
Wọ́n wá darí àwọn abidá wa yìí. Bàbá wa níjòkó yìí, bàbá wa náà ìbí àgbà fún mọ́sálásí àgbà nílùú wa nílùú Yọ̀wẹ̀rẹ̀.
Adamallahu hayatahu. Hafizahullah.
Yọ ọmọ yọ lẹ́nu pé mo gbé kíkí látọ̀ wà láàfin kò yí ọ ni lọ́dọ̀ àwọn oníṣúfì àlìjọ́mọ́ná àlìjọ́mọ́ná ẹni tí wọ́n kì í tọ́ bá ti kò lápá àlàáfíà lọ́dọ̀ tí wọ́n ọ̀tọ̀ náà lọ́wọ́ abẹ́lẹ̀ ń tà sí yọ̀wẹ̀rẹ̀ ní yọ̀wẹ̀rẹ̀ ní àwọn náà wọn bẹ lọ́tọ̀, àwọn náà bẹ lálàáfíà òsì nìkan wọn ní.
Masha Allah.
Amẹ́ríkà lè bí ẹ̀nà owó sí yọ̀wọ̀ náwó kejì àtọ́ ọtí ẹ̀ lọ́wọ́ sí lọ́wọ́ mi ò ní lẹ́yìn ọwọ́ ọ̀tún wà àlàáfíà lọ́kàn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tọ́jú wọn bí òsì wọn èyí bá lára mi, ọwọ́ òsì wọn ní, ẹsẹ̀ òsì wọn ní, ojú òsì wọn ní, etí òsì wọn ní, gbogbo bí òsì bí òsì ẹ̀yìn bí abá ti gbọ́ ọ̀tún àlàáfíà lẹ́mọ̀ ní kejì lára
Bẹ́ẹ̀ni.
Bàbá wa Sheikh Suleiman.
Hafizahullah.
Bàbá ní ìdí àgbà nílùú Yọ̀wẹ̀rẹ̀ tí Ọlọ́run dá wọn dúró láti wá wòran nù lára ọmọ wọn. Bàbá, àdúrà tèmi sí ní kí gbogbo tágbàlagbà máa rí tí fi máa dá Ọlọ́run lẹ́bi ẹ̀mí gbogbo àti tágbàlagbà máa gbọ́ tí fi dọ́rọ̀ lẹ́bi kí ló ní máa bẹ́ sí bọ́mọ̀ pé tí máa rí láì dání àbí tí máa gbọ́ ní kí ló ní máa bẹ́ sí má jẹ́ sàgbákò rẹ̀ o.
Àmín. Àmín.
Àwọn àlejò ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta ọlọ́mọdé jálù yìí.
Àmín. Àmín.
Àgbákò àlejò ni wọ́n wọ̀ dáa. Àkọ́kọ́ ni ìmánì ìgbóná. Àlejò tí ọ̀dà ni sùúrù túláàsì ní kejì wá sí akọni kẹta. Bàbá bí wọn ọmọ tẹ̀lé kó tí ì bá kulu ju ẹ lu ìmánì àwọn yóò gbóná, ìmánì ìgbóná ni sùúrù wa ní túláàsì. Ẹ jẹ́ àwọn tó yẹ pèlú kọ́ wa pè yọ wá sí wá sí akọ súlẹ̀ ọgbà fọlọ́ níbà ọgbà fọlọ́ níbà ẹ tí o tó yẹ pèlú kọ ẹ wà lakọ̀ mọ́ ilé ní ìmánì ìgbóná, sùúrù túláàsì àti wá sí akọ lálejò àgbákò má jẹ gbalẹ̀ níbà láyé.
Allah.
Ẹ dákẹ́ bá ń sábẹ́ lẹ́ẹ̀mẹ́ta tó lọ.
Bàbá ẹ̀ jókòó.
Àmín. Àbẹ̀ jẹgbẹrẹ ẹ níjà yìí nìkan
Allah.
Ẹ àwọn tó àwọn kéwù nìfẹ̀ ní wọn sáà kéwù nìfẹ̀.
Ọba ẹgbẹ́ bá ti máa rú ní ẹja máa rú lọ.
Tí wọ́n máa dáa fún wa.
Àrùn yẹn jẹ fún.
Àfa àtọ́gà.
Bàbá.
Allahu Akbar. Torí etí mo fi ṣàdúrà yìí pọ̀ bàbá, èmi ló sì yí lérí ọmọ yìí. Abdul Fatai ó ní yọ wà lajú báyìí láyé pé mo mọ bàbá yìí lórí ọ wà lórí la bàbá tọ́ta rẹ̀ jáde ti bọ́ síwájú Ọlọ́run.
Allah.
Ọ̀dáyé bá wọn.
Allah.
Ẹ̀yin lọ́dáyé bá lọ́mọ ní bàbá.
Allah akbar.
Ẹ wá gbé bẹ́ẹ̀ ọmọ náà Ọlọ́run wá yìí ọ wá sọ dúdú ọmọ alábàárìkà fún yín lónìí. Ayé ọ̀wá pé ìbáṣepọ̀ àwọn náà bá bí ni wọ́n bá rí i tọ́. La ilaha illallah.
Muhammad Rasulullah.
Ah, bàbá mo kí i kú oríire o.
Alhamdulillah.
Oríire náà Ọlọ́run níjẹ́ ní díẹ̀ díẹ̀.
Àmín. Àmín.
Ẹ pẹ́ fún wa bàbá.
Àmín.
Ẹ ní kájú lọ.
Àmín.
Ẹ jẹ wọn ọmọ tí ó pọ̀. Ẹ jẹ wọn ọmọ tí ó pẹ́.
Àmín.
Àti pípọ̀ àti pípẹ́ ní jẹ tán.
Àmín.
Ẹ jẹ lájẹsẹ́kù ni o.
Àmín.
Ẹ bá sábẹ́ fún wa lẹ́ẹ̀mẹ́ta.
Àmín. Àmín.
Àmín.
Àmín ya Allah.
Iná àti iná ẹ bá ń fọ́ sí wẹ́wẹ́ ayé àkàgbẹ́ bisimilahi rahman rahim. Bàbá nìkan ló lérí àníyàn tí mo dáhùn. Bàbá wa kì í tó bá dáa. Ìmọ̀ ní káwọn ọmọ sunkún ká má gba àwọn àlejò bẹ́ẹ̀ ta tí ọ̀dà wọn náà nígbà lérí àwọn àti ẹ̀.
Àmín.
Bisimilahi rahman rahim. Inna a'tainaka al-kawthar. Àmín. Bisimilahi rahman rahim. Fasalli li rabbika wanhar. Àmín. Bisimilahi rahman rahim. Inna shani'aka huwal abtar. Àmín mẹ́ta. Àmín. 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 Ya Allah. Mo wá darí kíkí wọn lọ sọ́dọ̀ àfọ àwọn àtẹ̀gídí ní nẹ́jìní. Aṣẹ́gun Lukman nẹ́jìní. Mo fẹ́ràn àfa náà púpọ̀. Kíní kẹ́ni máa ṣẹ́rìṣì lára rẹ̀. Ní máa dunu sórí olórí púpọ̀. Káyì. Mo ó ní free mind. Gbogbo ntọ́nà sọ ma ní gbèdé sí ọkọ̀ ọ̀bánújẹ́ yìí máa dùn máa.
Wọ́n bó ṣe máa rí bẹ́ẹ̀ yẹn rí nìyẹn.
Ẹ máa dunu sórí olórí púpọ̀. Ẹ wọ́n náà tí wọ́n ń jayé rẹ̀.
Wọ́n náà ń fáyìn.
Ọlọ́run sì ń sáájú òun náà.
Alhamdulillah.
Gbogbo ta ní kọ́mọ sẹ̀lẹ̀ sáré ibi sílẹ̀ yìí kò ní ṣẹlẹ̀ sí wọn.
Àmín. Àmín.
Àmì ìdìwà nílé ké wà níhìn.
Adama Allahu hayatahu.
Gbogbo àwọn ọmọdé ni wọ́n pé náà máa kéwù dáadáa. Ẹ̀rọ lọ́n fi yìn o.
Bẹ́ẹ̀ni.
Aláníyàn nílẹ̀ yìí náà. Ẹ sínú àwọn tó ń pè ní Allahu Akbar.
Kabira.
Àwọn tí wọ́n jókòó ti sówó nìkan ni. Ó sì lè jó.
Ọmọ ọdún mélòó ni yóò máa darí wa?
Ẹ lẹ́sẹ̀. Ẹ wá dúró tán pẹ̀lú rẹ̀. Ayé yàtà yìí yọ Ọlọ́run ní bàtà gẹ́gẹ́ bẹ́ẹ̀.
Àmín. Àmín.
Ẹ dákẹ́ bá ń sábẹ́ fún wa torí Ọlọ́run.
Àmín.
Báyìí látọ̀dọ̀ tí kárí gbogbo àwọn aládùúgbò tì yẹn lọ́dọ̀ àfa wa yìí lẹ́yìn bá kò wó lọ́wọ́ yìí fa Ibrahim, kárí gbogbo àwọn aládùúgbò tì lọ́dọ̀ àfa yìí, wọ́n máa fa yìí tipẹ́tipẹ́ bí a sì security bèbí àwọn sí Ọlọ́run máa fara ilé ẹ̀fọ́ lọ́wọ́ ni àwọn sọ́ọ́dí àbúṣe rí fún un.
Afọwọ́ dáadáa yìí mọ̀mọ́ yín púpọ̀ lọ́wọ́ bá sí dáadáa fún yín sí gbogbo yọ̀rọ̀ yín ní dàrú.
Àmín.
Bọ́wọ́ tara tí wọ́n ń gbogbo ẹ̀yin obìnrin tẹ̀wá jókòó yìí ni mo kí ẹ̀yin tẹ̀ ń sẹ́yìn, mo kí ẹ sojú tẹ̀ tó ń sẹ́yìn lára ọmọ yìí, mo kí.
Alhamdulillah.
Ẹ̀yin tó yẹ pé òní lẹ́yìn bá ẹ̀ màná ẹ wá jókòó tòní ẹni kò ní ìbàjẹ́, mo kẹ́yìn náà. Mo wá kẹ́yìn tó yẹ pé wáyà yìí ẹ wá du ọ̀la tí yín ní àyè ni ẹ wá bí láti wá du ọ̀la tí yín, mo kẹ́yìn náà o. Mo ti gbé kalẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta kọ́ máa yí ọ lọ́bẹ̀ tí ọba wa yí ọ padà lọlé lọ́bẹ̀ àwọn alájà wọn ìkú tán wọn ṣàlàyé fún ọ.
Báwọn alájí.
Kò lẹ́kùn tí mo fi lè máa ṣàlàyé tó fi máa yí ọ ti kọjá àtàgbé yẹn ti lọ. Tí àwọn àgbàlagbà mọ̀rọ̀ sọ púpọ̀, wọ́n ní àṣẹ̀ṣẹ̀ gún mọ́ ọlọ́mọge inú rẹ̀ ń dún kọ̀mọ̀ pé mú ogun tí máa lé ní kó lè ba bẹ́ẹ̀ ni ọ̀kan lọ́yọ̀jú. Inú ogun tí máa lé ní kó lè ba bẹ́ẹ̀ ni ọ̀kan lọ́yọ̀jú. Bẹ́ẹ̀ náà bá tó yí ọ̀nà béèrè lé. Allahu Akbar.
Kabira.
Bọ́bá rí bẹ́ẹ̀, gbogbo yẹn yín àdúrà mẹ́ta tí mo sì ẹtẹ́wọ́ rẹ̀. Lọ́kọ̀ dàpọ̀ Ọlọ́run jẹ́ lálùbáríkà.
Àmín.
Wọ́n dà lé wò kó tó sami.
Bẹ́ẹ̀.
Ẹ méjì dàgbà jù lọ.
Bẹ́ẹ̀, ẹlòmíì sì kéré sí.
Ẹlòmíì kiri sí.
Bẹ́ẹ̀.
Bọ́ọ̀ bá dàgbà ju àlùbáríkà lọ tó sì kiri gbé àgbẹ̀nà gbọ̀rọ̀ lálùbáríkà sí àmì kí n gbọ́ ní.
Àmín.
Àmín.
Ẹlẹ́ẹ̀kejì àníyàn, má jẹ́ nsòfò, má jẹ́ kó fò sí mi.
Àmín.
Gúbẹ̀ gúbẹ̀ gúbẹ̀.
Má jẹ́ ń ṣòfò.
Má jẹ́ kó fò ṣe mí.
Bàbá mọ̀tòmọ̀ rẹ̀ dákun sámi kó hó dáadáa.
Àmín.
Ẹlẹ́ẹ̀kẹta àníyàn tùmọ̀ ní kẹ́ ẹ tẹ́wọ́ sí. Ọgbọ́njọ́ tó kálukú bá ń pọ̀ ọmọ rẹ̀ tí ń jásí dùnú bá má jò pé tiẹ̀ kọ́ bu ẹkú yọ ní.
Àmín. Àmín. Àmín.
Ẹ bá sámi lẹ́ẹ̀mẹ́ta.
Àmín. Àmín. Àmín ya Allah.
Gbogbo àwọn ọmọ kéwú látòkè délẹ̀ bọ̀wọ́ kí àwọn ọmọ látẹ̀kẹ́ tààrà kọ̀ọ̀kan èmi kọ̀ọ̀kan èmi náà kọ̀ọ̀kan tí ọba sì ń kẹ́lẹ́ rí kílẹ̀ kọ̀ kéwú lè mà kéwú lè kọ́ Ọlọ́run ti ní kí tàfà rẹ̀ ó gbè é, tàfà yìí ti gbè é, Ọlọ́run tẹ́ ti inú gbè é.
Àmín.
Àlùbáríkà tó kú ayọ́ ọlọ́pàá rọ̀ ju ẹ̀sìn yìí la.
Àmín.
Àmín.
La hawla wala quwwata.
Illa billah.
Al-aliyyil azim.
Afáwọn Abdul Fatah àríbidẹ́sí. A fi gbogbo abiyama rí tó wà bí torí méjì la abiyama, ọ̀kan arúgbì lọ́gbàdé náà pè ní rí, ọ̀kan bíyù náà pè ní bú. Abiyama làwọn méjèèjì. Wọ́n tún wá ní àwọn gírèdì kan tó ga, abiyama rí, abiyama bú, méjì kan sọ̀gbọ́.
Bàbá.
Agbọmọlà apọmọjẹ ọ̀tọ̀tọ̀ la ọ̀tọ̀ láwọn eléyìí, grade by grade ni eléri ire, eléri ike àti ọlọ́run rọ́bà, grade kan la tún ara ọ̀tọ̀ọ̀tọ̀.
Akramakumul karim.
Abiyamọ rí tó wà ní gbogbo ìpè kọ̀ọ̀sá abiyamọ bú ní àyè, abiyamọ bú ìwà bí eléyìí ẹnà ọ̀rẹ́ rẹ̀ yìí ìjọba ayé bí bá àbí wọn lọ sí bí ìtìmọ̀tà ìgbàlódé sí wọ́n tó lọ wọn láì ní sí àwọn tí yóò dùn wọn là yẹ máa gbé mọ́kì báyìí. Abiyamọ bú nù wọn abiyamọ rí àní ẹ̀jẹ̀ mi ọ̀ lọ wọ́n lọ dó ti àmọ́ bí táwọn ọmọ tiwa náà dé. Gbogbo ẹ̀yà abiyamọ rí tẹ̀ bẹ́ẹ̀ bí kọ́dà wọ́n tọ̀ wá bí tọ̀ wá ń sìn lọ́wọ́ lọ lónìí ọlọ́wọ́ fèrè jì ọ́. Kọ́dà àwọn kan wá bí lóòótọ́, kọ́dà regular customer ni, àmọ́ ń sìn lọ́wọ́ ní gbogbo ìgbà ni.
Lọ́nà wo?
Ní máa kẹ́fìn, ní máa fura sí màálímù.
Bẹ́ẹ̀ni, àtàmírà.
Ẹ̀tàmẹ́ra. Ìyá bílíkì sí àmẹ́rà tí pọ̀.
Lọ́dọ̀ àmírù.
Ẹ̀ lọ́dọ̀ màálímù.
Àdánwò.
Kí ló dé?
Wọ́n sẹ̀ lọ́ra wọn tán ni.
Ìwọ́n sì mọ̀.
Wọ́n bá tẹ̀sẹ̀ ní ìmọ̀ gbóòórùn.
Wọ́n padà kó mi ó mà sí
Ó gbóòórùn kékúrá sí àrí àgbọ̀ndàlà.
Òun ní gán lọ́mọ yìí, àwọn lọ́mọ yìí obìnrin táwọn àfa ń fẹ́.
Ó ní.
Ọ̀nà àti mo wí nù.
Tó wá kà lásán
Tí mo sọnù, tí mo sọnù. Wọ́n yà ìwà sàgbàkú.
Ọ̀tọ́ ọlọ́run obìnrin kì í tó lọ dé.
Lónìí agalíkì lọ́lọ́run ọlọ́mọsà tó wọn náà ṣe.
Àmín, àmín.
Ọlọ́run ọjọ́ ọmọwọ́ dúró.
Gbogbo tó bàjẹ́ lára rẹ̀, ọlọ́run máa bí fẹ́ pọ̀pù ló ní pọ́blẹ́mù ni o. Báyìí dásikẹ́tì ló sì jó ni, ọlọ́run máa tó sábàjẹ́ lára rẹ̀, ọlọ́run ó tún sí lálẹ́.
Àmín.
Ọlọ́run Muhammad.
Àmín.
La hawla wala quwwata.
Illa billah.
Ee, Allahu akbar, kí wọ́n ní sábẹ́ dáadáa àwọn náà lẹ́yìn. Allahu akbar. Abáwá Abdul Fattah. Ibi wa sí wá sí yà yìí o.
Kí la wá ṣe dẹ̀?
Ó gbọ́ àwọn àgbàlagbà tó kọ́ alálùkùránì. Àwọn ìbọ̀ mo fẹ́ fi kíkiri kíkiri náà ní wá sí rẹ̀.
Ok, ó yà.
Àríbìdí sí náà tọ́pìkì wa.
Ok.
Àwọn àgbàlagbà tó kọ́ alálùkùránì. Àwọn bàbá tó kọ́ alẹ́ ìlìmí. Àwọn bàbá tó yọ ọkùnrin àgbàpọ̀ yìí wọ́n jẹ́ àkàtúntò náà mi pè. Wọ́n fi wá sí àwọn ìlọlẹ̀ ìpè wọn la fẹ́ kọ́ wa sọ̀rọ̀. Bàbá alájà gbà àtàwọn tó bí Bàbá alágége àtàwọn tó bí Bàbá àgbàlagbàjà àtàwọn tó bí Àfa àgbà tájúlẹ̀ àdàbí, àfa àgbà tájúlẹ̀ mọ́mìnà, àfa àgbà tájúlẹ̀ àrífínà, àfa àgbà tájúlẹ̀ mọ́tàkínà, gbogbo yìí wọn bẹ́ẹ̀ tẹnu wọn dọ́dọ̀ wọn tẹnu wọn bíbẹ̀ lónìí gẹ́gẹ́ bíi táìm èmi ò ti ṣàìsàn mọ́ àìsí mọ́ láti 1978 December 15 ní ti ṣe wá sí ilẹ̀ tasi ilẹ̀ tasi ẹ̀ bá àìsàn ọmọ jòjì àìsàn màmá rẹ̀ jọ sọ ọmọ kiri ó ní bó ti lórí ẹ̀ màmá rẹ̀ jọ sọ ọmọ kiri àdì ó ní ìyá rẹ̀ ti lórí ẹ̀ bọ́bá rí bẹ́ẹ̀ àwọn àgbàlagbà nìyẹn ọ̀tún òkè ọ̀tún òkè ọ̀tún ìyọnu ọlọ́run àánú ọlọ́run àforíjì ọlọ́run ọlọ́run bá ṣe fún wọn sí.
Rahimahumullah. Rahimahumullah. Rahimahumullah.
Mọ̀yọ́mí kúrò lára wọn ló gbọ́ ọlọ́run.
Àmín.
Nínú àwọn ọmọ bàbá Shehu Kamali.
Shehu Kamali.
Bàbá fi ládàbí máa wá gbogbo àdàbíyà. Àti láyé àti lọ́run nítorí tànàbì. Mọ̀yọ́mí kúrò lára wọn ló gbọ́ ọlọ́run. Ṣé wọ́n lọ́mọ tí wù mí rábì ọlọ́run? Ṣé wọ́n lọ́mọ tí wù mí rábì ọlọ́run?
Àtọkùnrin àtọbìnrin ọmọ tí mo bí, àtọmọ àtọkùnrin tí mo gbà sọ́dọ̀. Jẹ́ wọ́n jọ àfáàwá ṣe Kamali. Tọrọ máa tó bá jọ bàbá, á ní mi máa púpọ̀. Bó tilẹ̀ wù kó ní máa tó yóò ṣe sùúrù. Jẹ́ wọ́n jọ àfáàwá bàbá wa lágbàjì. Tọrọ máa tó bá jọ bàbá, á ní mi máa púpọ̀. Bó tilẹ̀ wù kó níwọ̀n tó á ní ládàbí kan. Jẹ́ wọ́n jọ àfáàwá Ṣéìkù Ádámà. Tọ́mọ tó bá jọ bàbá á ní mi máa púpọ̀. Kò sì ní gbà ìwọ̀ sí ilé dúníyà. Babalá gẹ́gẹ́ kì í bínú ìwọ̀ sí ni wọ́n kọ́. Àwọn ẹ̀rọ àdáni Muhammad. Ṣé wọ́n lọ́mọ àti wùmí?
كل ولا أريد بسم الله. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد.
ولم يكن له كفوا أحد. Àmín.
Ọlọ́mọ sàjà sọ̀rọ̀.
Èmi tó ti dá pọ̀ ní màmá pàlù. Ètí ìfẹ́ kó o sí nàìjíríà.
Tọ̀.
Tọ̀rọ̀ ọ̀nà jẹ́gbẹ́jẹ́ gbowó lálẹ́.
Lákàgbà alẹ́ kan náà, wá sí ẹ̀ òdẹ̀ ní gùn.
Àìgbọ́ àsìkiri sí bí i.
Ọ̀yà.
Àríbidé sí.
Àkọlé wá sí wa ní ìlálẹ́ yìí, àríbidé sí tọ́píìkì náà nù.
Bẹ́ẹ̀ni, àbídé sí.
Bóyá bá mi ẹja lọ, ẹja lọ, ẹja lọ. Àti ríbidé sí báyìí.
Afa Abdul Fatah, a ó dùn mọ́ ó bá jòkó ní. Ó dàbà.
Ẹ̀hẹ́n. Lójúlójú ni ká máa wúra wa.
Ẹ dákun.
Ẹ dákun torí Ọlọ́run.
Ọmọ yẹn tóbi ọ̀dọ̀ àwọn tó bí mi tó má lè pè lọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Yàrá tí ma ń pè lọ́mọ. Ọmọ ni.
Bẹ́ẹ̀.
Yes, of course.
Wàláyé ọmọ ni.
Ọmọ yìí dàgbà lọ́dọ̀ àwọn tó bí.
Ká má lè pè lọ́mọ.
Bẹ́ẹ̀.
Tí ì bá sọ ọmọ rẹ.
Insha
Àmọ́ a ọmọ nu ọmọ rẹ.
Ọmọ ni.
Ìyá bí a ma ọmọ lè wò yìí.
Bẹ́ẹ̀ni.
Ọmọ lójoogun.
Ọkọ rẹ̀ wá rò ó. Ọ̀dà kí ẹ̀wọ̀ ọkọ̀ tí ó jẹ́.
Sanusi òde mi jẹ́mọ́lára ìyá mi lọ́sọ̀ mi ló pọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Òun là fà gbà fún bàbá Haúsá nílò ní. Tí n bá ṣe wá sí lóde sùlẹ̀ aláṣà, òun máa ṣe wá sí ní mọ́sálásí ilé aláàjì lọ́jà gbọ̀rọ̀ lálẹ́, àmọ́ yóò ti parí wákàtí kan ní màá lò. Yóò wá bá mi lóde sùlẹ̀ aláṣà, yóò jókòó wákàtí kan pẹ̀lú mi. Ọba tí wàá dé, bàbá àgbàgbà ṣiṣẹ́ mi.
Ẹ ẹ a òrìṣà sílẹ̀ èkó. Ṣé wọ́n bá wò.
Yóò wá kí mi tó bá fẹ́ máa lọ. Sanusi.
Lẹ́mẹ̀ta ní òwe.
Sanusi, Sanusi. Ọwọ́ àdìjọ kan ń ṣe wáàsí nípa ìlú tó wáyé wọ́n ń sunkún lọ́wọ́ ní wàásù jọ́nà. Ẹ̀jọ́ ẹ̀ tẹ̀ òrùjọ́.
Aláròye ṣe é bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ bá mọ̀túmọ̀ rẹ̀ mọ̀túmọ̀ rẹ̀ nísìn.
Tọ́.
Ẹ̀ tí bá sọ̀rọ̀ yìí bá ti kálukú rẹ̀ nàbí wọ́n ń ṣe wáàsí. Wọ́n ní yàtí kékeré mẹ́ta kan bẹ́ẹ̀ tọ́lọ́wọ́ fi bí ẹ.
Ẹ ṣàlàyé ẹ̀ fún bóyá yóò gbọ́.
Alákọ̀ọ́kọ́, gbogbo ntọ́ba bí lọ́mọ láyé ẹ̀nà ọmọ rẹ̀ ò ní tọrọ àlùbáríkà.
Ìyẹn náà dáa tí wọ́n bá ti kú.
Ìyá kékeré ni o.
Tí wọ́n bá ti kú kò sí wàhálà.
Ìyá kékeré ni.
Alright, ó lé ní.
Masha Allah.
Ẹlẹ́ẹ̀kejì sẹ́ńgọ́.
Na'am.
Gbogbo ntọ́ba bí lọ́mọ ẹ̀nà rẹ̀ ò ní káwọn ọmọ rẹ̀ láyé. Ìyá kékeré ni.
Allah.
Ẹlẹ́ẹ̀kẹta, gbogbo ọjọ́ tí ọba kúrò láyé kò ní rí láyé láyé lọ́wọ́.
Ya subhanallah.
Ẹjọ́ tí ń rò bẹ́ẹ̀ tí ní kúrò ẹjọ́ ní ọmọ rò tí èkú.
Kọ́lá bá màláíkà bá bi léèrè ẹjọ́ ní ẹjọ́ ní.
Bí ó ti máa rojọ́ tí èkú nù. Bọ́ọ̀ bá fẹ́ kí àkékèké mẹ́ta yọ jẹ́ ọ́ fara rẹ̀ balẹ̀. Àwọn aṣèwádìí nípa lè mọ́tò wájú lọ́wọ́. Bọ́lá rẹ̀ yẹ́rù wá kí mi. Tànà sí mọ́lá lónìí kọ́. Ọgbà bẹ́ẹ̀ lónìí.
Ọ̀gbà bẹ́ẹ̀ ló.
Ọwọ́ àjò púpọ̀ lọ́mọ. Àwọn apariwo àti ọ̀nà bá gbé microphone ìfẹ́ sọ̀rọ̀. Wọ́n ní kí wọ́n bá ń translate ẹ̀ sí
Sí Yorùbá bẹ́ẹ̀.
Ó ní tóun máa ń kí lára mi ní pé ǹjẹ́ Usman. Bàbá tó kọ́ wọn lárúkọ ní Usman ló kọ́.
Allahu Akbar.
Bàbá kejì tó kọ́ bàbá yẹn tó kọ́ àfa Usman. Bàbá kẹta wá ké lọ́dọ̀ Usman Fodio. Òun á gbọ́ pé Usman lòún jẹ́ àwọn wọn lòún kí lára mi wọ́n sọ ọ̀fẹ́ ọkọ̀ tó wọ́n ti máa kí ọ nìyẹn.
Tayyib.
Wọ́n á gbogbo tó bá ti bá wọn pèsè lóṣù lẹ́ẹ̀mẹ́ta kò ní wọ ọ́nà máláyé kìámà. Ẹ wọ́n sọ di bí Sanusi wò ṣe wá nù.
Alright.
Ọwọ́ àdókọ náà wá dé ọwọ́ àdókọ tá a fa kọ̀ dérú ẹ̀ rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè máa jẹ́ sí wò àmọ́ kò sí.
Àmọ́ kò ní ṣàánú Ọlọ́run wọlé àṣàánú ṣé wá gbà.
Àkọ́kọ́
Kò sí àkọ́kọ́ rẹ̀ náà nì. Ọjọ́ náà níbí àná yìí.
Yes, of course.
Ọkọ̀ náà wá gbé wá.
Alhamdulillah.
Ó kọ̀ rẹ ti gbé ọ àríbidé sí. Àkọ́kọ́ nílé bàbá rẹ oríbidé sí.
Alhamdulillah.
Ẹlẹ́ẹ̀kejì lọ́dọ̀ ìyá rẹ tí máa bíyàn oríbidé sí.
Alhamdulillah. Gbogbo èèyàn kiri bẹ́ẹ̀ fún.
Ẹlẹ́ẹ̀kẹta lọ́dọ̀ àfa rẹ tó ti kéwú oríbidé sí.
Alhamdulillah.
Ẹlẹ́ẹ̀kẹrin nígbà tó tún wá sẹ̀rù kalẹ̀, Ọlọ́run tó wá ní kọ́ wá sọ kalẹ̀ sí yàrá kó tó wá níbi dé sí yàrá.
Alhamdulillah Rabbil alamin.
Oríbi sọ̀ka oríbi dé sí yàrá.
Bẹ́ẹ̀ni.
Àyà kẹmẹ tọ́lọ́ fún bá bàbá mi sọ̀rọ̀ àwọn àjọpọ̀ yìí. Suratu Tur kọ́ni àyà 20 àbí 21. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Nta àwọn bàbá rẹ sí, àwọn bàbá tó bí ọ sí.
بسم الله الرحمن الرحيم.
Nta àwọn bàbá rẹ sí tọ́ wá sí yìí.
وبه نستعين.
Àríbi dé sí.
رب زدني علما.
Bábọ̀.
والذين آمنوا
Àwọn bàbá.
واتبعتهم ذريتهم بإيمان.
Àwọn bàbá ni o.
ألحقنا بهم ذريتهم.
Ìwọ ni o.
وما ألتناهم من عملهم من شيء.
Ẹ̀yin méjèèjì ni o.
كل امرئ بما كسب رهين.
Wọ́n á jọ wá kí n sọ túmọ̀ rẹ̀.
والذين آمنوا.
Ọlọ́run àwọn mòmí ní àwọn bàbá rẹ̀, bàbá rẹ̀, ìyá rẹ̀, àwọn bàbá rẹ̀ tájò kó yìí.
واتبعتهم ذريتهم بإيمان.
Bẹ́ẹ̀ tí ń rìn pẹ̀lú ìmánì wọn àfọmọ́ yín náà nípa yín.
Allah.
Bẹ́ẹ̀ ti ń tẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ọmọ yín náà tẹ̀ bẹ́ẹ̀.
Kálukú bèè lọ.
Béèrè lọ́wọ́ rẹ̀.
Ṣé n tó ṣe tọ́mọ ẹ fẹ́ jọ́ ṣe tọ́ da?
Àdùn tó lè rádùá rẹ̀ ṣe kọ́lọ́njọ́ màrí ọjọ́.
Kọ́dọ̀ ìyá mi Ọlọ́run alágbàkú ní tó ní kọ́ máa yọ jọ́ bí àgbákò.
Ya subhanallah. Ìyá mi ń fa àgbákò.
Àfa yìí.
Bàbá.
Tábà ń bi ọmọ léèrè pé ta ló fi yí jọ ní. Ìjọ àgbègbè.
Ẹ lọ ká wa wò.
Adébẹ̀yà bá dalé wúlálí bẹ́ẹ̀ bá ìyá òun dálé kìá mọ̀ lọ nísìnyí.
Máa wọ̀ ọ̀kan nàmbà wà ní Níbo?
والذين آمنوا
Àwọn mùmínì.
واتبعتهم ذريتهم بإيمان.
Bàbá bẹ́ẹ̀ ti sáyé yín tẹ̀ ní àìtẹ́ ní ìmánì tí gbé àyà yín tí wọ́n mọ́ tí ò sí gidi ọmọ nàkejì ń bẹ̀.
Tí o sì kẹta bẹ́ẹ̀.
Ọlọ́run lá fọmọ yín náà sí bẹ́ẹ̀.
Ó ti wá ṣe bẹ́ẹ̀.
Ó ṣe bẹ́ẹ̀.
Ó ṣe
ألحقنا بهم ذريتهم.
Agbọ́dọ̀ tó fà ọmọdé wa tó fi lè pa wọn lérí ìmánì àwọn náà tó ní nàdẹ́.
وما ألتناهم من عملهم من شيء.
Àti ìta bàbá sàdí tọmọ sí àní díẹ̀ sí ní kankan.
Kò sí ìdára láre bẹ́ẹ̀.
Àní alẹ́.
كل امرئ بما كسب رهين.
Ó nígbàdà yìí nù ní ìdógó. Ní afa yìí.
Bàbá.
Gbogbo ẹnì kọ̀ọ̀kan náà gba ẹ̀san rẹ̀ tí ó kọ̀m̀pléètì jókòó.
Tí ó pé bọ́ba ti ṣe é mọ náà ni ó ṣe gbà á.
That is it.
Èyí tí wọn náà ń ṣe ní sèwọ́n náà tó kọ lẹ́tà kan.
Lẹ́tà ni lẹ́tà kan ni.
Ọ̀daràn rí lẹ̀ fún àbàbà nìkan máa rí wò.
Bẹ́ẹ̀ni.
Ṣé o bàbá rẹ̀ dára nílẹ̀ lónìí?
Gbogbo wọn náà kọ́. Dábàá mi
Àìmọye bàbá mi àbọ̀mọ̀ mi ti kéwú tó bàbá rẹ̀ lè bí ilẹ̀ tọ́lọ́pàá káàkiri.
Bẹ́ẹ̀ni. Ojoojúmọ́ ní àfẹ̀wọ̀n tí wọ́n ìdálẹ̀ ní ọ̀dọ́.
Àfẹ̀wọ̀n tí ò dálẹ̀ mi ti wọ̀.
Kò sí ẹ̀wọ̀n tí a ní ẹ̀dá ọkọ̀ ẹ̀wọ̀n yìí táwọn wọ̀ rí.
La ilaha illallah.
Wọ́n á darí ẹ̀wọ̀n bàbá ẹ̀ má bìrì jù ní ẹgbà bẹ́ẹ̀ sì ẹgbà bẹ́ẹ̀ sì.
La ilaha.
Yóò tó lẹ́wọ̀n mi ọba tó da tó wọn jí wa.
Ah, Ọlọ́run.
Bí ti ń darí ẹ̀wọ̀n bẹ́ẹ̀ ni fún ọmọ tó.
Subhanallah. Ìbẹ̀rẹ̀ wọn ni o.
Àfa.
Báàbí.
Ọlọ́run ò sì wọ́n bẹ́ẹ̀.
Alhamdulillah.
Ọba bàbá rẹ̀ sẹ́wọ̀n ayé wọ́n lè jáde rí wa wọ́n lè púrú báwọn náà bí àdìgbò sí.
Bẹ́ẹ̀ni, anywhere kò sígbà tí wọ́n lè jáde.
Mágàjí wa ni wọ́n sọ báwọn. Bàbá yìí máa mọ̀ sọ̀rọ̀. Alẹ́ wo bí wọ́n bá dé ní tí wọ́n gé mi bàbá Sanusi wọ́n. Wọ́n wà pọ̀ mí ní wọ́n wà daṣọ ìbò mi. Ọ̀ bàmí jẹ́ bàbá bàmí jẹ́ lẹ́yìn.
Bàtà ẹjọ́ máa sàn án, wọ́n ẹjọ́ máa sàn án.
Allahu akbar.
Ẹni bí àwọn ti lè prove.
Bẹ́ẹ̀ni.
Ní mo bí àdìgbò sí. Ọlọ́run ló sì bẹ́ẹ̀. Àwọn ni wọ́n rìn dáadáa. Wọ́n wá fi
Allah.
Àfa àtọ́gà.
Báàbí wọ́n tẹ̀lé yìí.
Ètò wọn fi pọ́ ọmọ yìí ní ọmọ nù.
Òkè bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mi ní jẹ́rẹ́sì fún bẹ́ẹ̀ mo ti mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yìí jẹ́ ọmọ kẹtí olójú kòkòrò owó.
Kí ló bẹ́ẹ̀ fi ṣe onídìí ẹ̀ náà?
Àwálẹ̀. Ẹ dákẹ́ farabalẹ̀.
Ẹ dákun wa, reality là ń sọ yìí, tẹ́ẹ̀mà là ń sọ fún
Olójú kòkòrò kìíní. Ẹ̀kejì kò lóró ju.
Kò kí ló bẹ́ẹ̀ fi ṣe onídìí ẹ̀ náà? Kìí sì fà kùnà náà.
Ó gbọ́ àwọn tó wá mọ̀ pẹ̀lú àfa rẹ̀ láyé kọ̀ọ̀kan nọ́mbà wọn lẹ́yìn.
Ya subhanallah, kí ló bẹ́ẹ̀ fi wọ́n ṣe? Wọ́n dúró di àsìkò tiẹ̀ nínú. Sígbà tó wá dé ní Ta ló bá dùn ní?
Ẹni tó bá yìí wá pọ̀. Balẹ̀ máa ṣe ọlọ́mbọ̀ ọ̀ndàjọ pamọ́ ni o ọlọ́mbọ̀.
Ọlọ́run fúnra ẹ̀ ló dá nọ́mbà jọ fún báyìí.
Ọlọ́run wá dá nọ́mbà jọ fún ẹ.
Wow. Double wow.
Ọwọ́ fi ọ sí kọ̀rọ̀ ọwọ́ akárí gbogbo ayé náà kọ̀rọ̀ ní.
Alhamdulillah.
Láti kọ̀rọ̀ ní ọwọ́ akárí gbogbo ayé.
Ọwọ́ akárí gbogbo ayé.
Àríbidé sí.
Àríbidé sí.
Ya ayyuha ar-rajulu al-mujtahid. Ọmọ ìyá mi tó náà sọ́gbọ́n.
Wọn náà ń gbìyànjú, ọjà lọ́tún já lọ́sì.
Li mustaqbalin qarib. Nípa fújọ tó súnmọ́ tí wọn náà ń sáré kò ní fújọ lọ́la. La takhsha lawman. Wọ́n bẹ̀rù ibú o.
Wọ́n bẹ̀rù ebú o, wọ́n bu ọ o.
Oníjọ́ táwọn ọmọ yìí tẹ̀lé wa àrùwọ̀ sọ fún wa.
Aṣọ báwo?
Sọ́kẹ̀.
Àrùwọ̀ ra bàtà fún wa. Dábàá ní àwọn olù.
Tábà rí ni o.
A kò jọba ẹ má lọ rí ẹ lálùbáríkà.
A sì ń lọ náà nù. Bí wàá ní? Kí ni mi ṣe yẹn?
La takhsha lawman wala samatata aduwwin.
Ẹ̀yẹ lọ.
Ẹ má bẹ̀rù ẹ̀rín ọ̀tá. Ẹ má bẹ̀rù ewu, ẹ má bẹ̀rù ẹ̀rín ọ̀tá.
Ẹ má bẹ̀rù ẹ̀rín ọ̀tá.
Faman sallama nafsahu lil ula. Ẹ̀rọ bá ti sọ mí tiẹ̀ mí rẹ̀ kalẹ̀ kó n fẹ́ ga.
Yes.
Tọ́ba ti sọ mí tiẹ̀ rẹ̀ kalẹ̀ fún gíga. Sọ̀gbọ́n.
Bàbá.
Tabi'atihu sihamu min kulli jihatin.
Allahu akbar.
Gbogbo bi yóò kọ́ mẹ́rìlẹ́ dájé yọ máa ní ọ̀fà ni.
Insha Allah. Wọ́n máa ta.
Ọ̀fà ọmọ tẹ̀lé. Ọ̀fà lé ìyá yọ tẹ̀lé.
Ọ̀fà lé bàbá, ọ̀fà ará àdúgbò, ọ̀fà ìlú gangan.
yọ tẹ̀lé. yọ tẹ̀lé. Ọ̀fà àwọn àfa Ọ̀fọ̀ àwọn oníkèéta yọ tẹ̀lé.
Yọ tẹ̀lé.
Ọ̀fọ̀ àwọn kẹ́nìmẹ́ni yọ tẹ̀lé. Ọ̀fọ̀ àwọn ẹlẹ́gàn yọ tẹ̀lé. Ọ̀fọ̀ àwọn ìbàjẹ́.
Ìyàwó náà máa ń ṣèṣì ń gbà mí yọ tẹ̀lé yàn.
Ẹ jọ.
Ẹ dákun.
Bọ̀dálìkà tọ́pọ̀ tọ̀rí àdámọ́ta dá fún ọ̀nà nù. Sọ̀ngọ́ bọ̀dálìkà tọ́pọ̀ tọ̀rí kì í lálẹ́ májìdì. Gbogbo ẹni tí ń bá ń débi tí ó lálùbáríkà tí ó da tó gbé lágbájá sí rírì. Àwọn àdámọ́ta dá fún ọ̀nà nì níjọ́ ọ̀nà nìní.
Bá a ṣe dá ọ̀nà yẹn nìyẹn.
Ọgbà ọgbẹ́ dédé.
Ọgbà ọgbẹ́ débẹ̀ ni o, ó lè wá débẹ̀ ká kọ́ san o. But o lè débẹ̀ yìí sílé o.
Ọmọ ìyá mi ti ń sọ́kù.
Ó ń dáhùn.
Tọ́fẹ́ dàbí aríbi sí.
Ó ń dáhùn bàbá.
Wọ́n ti alẹ́wọ́n nasi sùlámà. Sọ̀ngọ́
Bàbá.
Wọ́n ti alẹ́wọ́n nasi sùlámà tẹ́tẹ̀ bíbí wọ́n sọ èébú àwọn èèyàn ń di àgàládá tí wàá débi tọ̀ lọ.
Tí wọ́n máa gùn tiẹ̀.
Ọ̀hún náà mú lu ókè wá wa àgbàlagbà aláìníró.
Àwa rèé.
Aláìmọ̀lámọ̀tì.
Àwa rèé o. Àwa rèé. Àwa rèé o.
Ìlọrin ọba wa débi bi.
Ẹnu pé kọ́ sọ fún wa pé kí ló ṣe tọ́kàn ní sáà lọ pé kí lọ́kàn.
Àwa rèé.
Àwa rèé, àwa la dúró yìí.
Àwa rèé. Wọ́n tẹ̀ ń bàjẹ́ ní òní àwa rèé.
Àwa rèé lèlè.
Ọ̀bí. Àwọn tẹ̀lé àmọ́ tọ́kànjọ́ kìíní àná àwa rèé. Tẹ̀lé àmọ́ tà ń ṣe.
Ẹ Ọlọ́run ti sọ tọ́kàn fún wa báyìí.
Àwa rèé o.
A ti ń ṣe lọ.
Ọlọ́run bá ń kẹ́ ya mi sí. Gbogbo ayé máa ní ya bá sọ̀tún sí. Wọ́n tún máa ní ya bá tẹ̀sí lágbà lọ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ìyá kí ni wọ́n ń tọ̀ wọ́n ní.
Iye èso. Iye ewé lè gbò.
Ìyá lè tó a.
Ìyá wọ́ríọ̀.
La ilaha illallah.
Ìyá kàtẹ́kù.
Òun náà wá fi wèrè wà dúgbò lálẹ́.
Ta ló fẹ́ kú?
إني رأيت العلا من كان يطلبها إما يذلل نفسا أو يرى نصبا.
All right. Farasida ko ọmọ Muhammad Jami Farasida.
Muhammad Jami.
Orí ni kéwù làwọn sọ nígbà tó ń bẹ lọ́dọ̀ wa.
إني رأيت العلا.
Nígbà tí màá sọ́dọ̀ àlùmọ́ọ́nì dàbí àwa fún lórí ni kéwù. Mọ̀nà ọmọ alábàárẹ̀ wọ́n pọ̀ bẹ́ẹ̀ bára aláwọ̀ wọnà bẹ́ẹ̀.
Yes.
Alibarika ló náà. Ọmọ ìlú wọn àti àgbáyé yàrá lọ Yusuf ló náà jẹ. Ọ̀kan bẹ́ẹ̀.
إني رأيت العلا.
Ọ̀kan bẹ asa bẹ fadili rabbi. Ọ̀kan bẹ ṣáàkiri ṣáàyìrò khalili.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
من كان يطلبها.
Bọ́ọ̀ bá kọ́ni tọ́ bá dàgbọ́ lò ó kọ́ wá o. Èmi ń ṣe tí ma ṣe mọ̀nà mi kì í ní ìjọba yìí bọ́ lò kẹ́yìn sì dàbí ìdá yẹn kó lò ní.
Á dàpọ̀ rẹ̀.
إني رأيت العلا.
Bàbá yìí Farasidaku ó ní èmi.
رأيت العلا.
Mo máa ń tán pè ní gíga, mo rí gíga, gíga tẹ̀ ń wò yẹn.
من كان يطلبها.
Ẹni tí ń bá ti wá kó n fẹ́ ga.
إما يذلل نفسا.
Ẹni kó n fúnra rẹ̀ kọ́kọ́ sọ kọ́ yẹ pẹ̀lẹ́ ara rẹ̀ kọ́ da gbé ara rẹ̀.
Kọ́kọ́ wọn jẹ́
أو يرى نصبا.
Àbí kó sì máa rí àgbákò mi ti lọ.
Kó máa rí fìtínà. Fìtínà tí gidi.
Ọ̀fẹ́ ga ọwọ́ ngara.
Ọ lè má ga mọ́ o. Wọ́n kàn gbá ọ̀pọ̀ ni. Wọ́n lè má gba ọ lọ́sàn-án lóru.
Ọwọ́ ngara. Wọ́n fẹ́ ga ọwọ́ ngara.
Ó lè ga báyẹn.
Inú kọ́ yẹpẹrẹ ara rẹ̀ kọ́ jama nǹkan kan àbí kó sì máa pàdé àgbákò.
Ọ̀tán.
قل الذي لم يذلل نفسه وعلى.
Àfa yìí ọwọ́ kéré nínú tí máa ń yẹpẹrẹ ara rẹ̀ fún gíga.
Ó kéré.
Ó kéré.
شأنا ولم يلق من أيامه تعبا.
Àfa yìí. Ọ̀gbọ́n tó wíwà.
شأنا ولم يلق من أيامه تعبا.
Àfa yìí. Wọ́n wá kéré nínú ẹni tí máa yẹpẹrẹ ara rẹ̀ fún gíga.
قل الذي لم يذلل نفسه وعلى.
Ọ̀sẹ̀ kéwù nù. Sọ́gbọ́ àwọn tí ò ní yẹpẹrẹ ara wọn fún kéwù wọn kéré. Káì ẹ lérí.
نفسه وعلى.
Àfa yìí kápẹ́ lágbájọ́ kò sọ́ra rẹ̀ kalẹ̀ ọwọ́ àga. Ó kéré.
شأنا ولم يلق من أيامه
Orí wàhálà kiri. Tani tó?
Ọgbọ́n wo lórí dá sí?
Ó kéré.
اخدم لتخدم وتعب تستريح غدا.
Ọmọ yá mi ti ń gbọ́ tí ń gbọ́ tí ń wí nítorí mi ò ní sọ wá sí púpọ̀ o.
اخدم.
Ń bọ̀ wá dán lóhùn.
أكرمكم الكريم.
Afaani wọ́n jẹ́ alilawuma nasi sulama tẹ́tẹ́ ibi yìí sọ ikú àwọn èèyàn di ládàá àga tó kù níbi tó lọ. Sọ̀kọ́ lá àfìrẹ́ tàtà dùbú àná ẹ àwọn ìdáhà lá lákèmọ́kẹ́ lá àfìrẹ́ tàtà dùbú ìdáhà má sọ ọ́ di ìkọ̀sẹ̀ tó fi wá lulẹ̀. Wàhálà lọ́lẹ̀ mọ̀.
Lọ màmá dájú o.
Anaman yalhaquhu min anatin. Anna man sara fi tariqil haqqi sabara ala man yalhaquhu min anatin. Lọ́lẹ̀ mọ̀ gbogbo ẹtí bá tí o lè gbọ́nà òdodo tó o bá rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ kọ́ fẹ́ tó o ní jẹjẹkújẹ, tó o ní lu jìbìtì, tó o ní jẹ̀fún èèyàn, tó o ní jẹ́lu èèyàn, tó o ní jẹ́rí, tó o ní wúsàlẹ̀.
Tó ní rìn Tó ní bẹ́.
Àfa yìí ó ṣe sùúrù tọrọ bá wọn nira lálápàdé.
Ọba àwọn àgbákò pàdé. Àgbákò, àwọn àgbákò.
Sọbara alama yalhaquhu min anatin. Oríṣiríṣi ọfà, oríṣiríṣi ebú ọba pàdé. Ọ wà ṣe sùúrù. Wọ́n àṣà àti sùdátọ̀ bá pàdé. Ó ṣe sùúrù. Ẹbí ọmọ yìí ọkọ̀ tán ọdún
Ah! Bàbá.
Yọkọ̀ ìtàn. Ọba pè mí máa ní gbà wọn náà ti rí ìfaradà lọ́pọ̀.
Àwọn ará ó sì wá dé àbí òde.
Ẹni kí ni kẹlẹ́ bí nígbà kan pa ó ní.
Ah, rárá rárá ti kú wùlà.
Ìdí nígbà Ẹ lè rí gbà o.
Bẹ́ẹ̀. Ah, láíláí.
Yà á sè.
Ẹ kàn lè dààmú ẹ̀ wò àmọ́ pé Ẹ̀yin lẹ́yà kú o.
Ẹ bá o. Ẹ gbàgbé. Káì Kai ya ayyuhal insan ma garraka bi rabbikal karim alladhi khalaqaka fasawwaka fa'adalaka fi ayyi suratin ma sha'a rakkabaka.
Ẹ̀yin lẹ́yà kú o.
Wow. اخدم لتخدم وتعب تستريح غدا إن السعادة لا شيئا يرى لعبا.
Oríire sẹ́lẹ̀ yóò ní rí i sílẹ̀.
Kò rọrùn kó kà sórí rẹ lásán.
Ọjà ló ṣe ríire, ó bẹ̀rẹ̀ àgbákò tí bẹ́ẹ̀ díẹ̀ kó rí náà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kọ́kọ́ kó àwọn àfìtìnẹ́tì lójú ọ̀nà náà. Wọ́n nà ọ́
Wọ́n tọ́ ọkọ̀ sọ́nu, àwọn ọkọ̀ sọ́nu ni. Àwa rèé.
Àwa sọ́dà sọ́dà
Ẹ bá kọ́ bá yọ sẹ́lẹ̀. I like Ìsọnù so much. Ìsọnù is one of my best friends I have in this country. That is yes.
Ìsọnù Ìsọnù la ọ̀dà gan.
I love Ìsọnù so much. I love Ìsọnù so much.
Ìsọnù wà òkè. Fẹ́ni tó bá lè
If I have a special love for Ìsọnù, yes. Ìsọnù. If I have tí mo special fún Ìsọnù, nínú ẹ̀ ní fathomable, lovable and sunable, even understandable love. I have it for the Ìsọnù.
اخدم لتخدم وتعب تستريح غدا.
Àbọ̀ àdàkẹ́ bẹ́ẹ̀ ó ní kọ́ ẹgbẹ́ támúnátá èso àlùbáríkà tá a fẹ́ jẹun tá a fẹ́ dẹ̀wò láti òní òkè í pọ́n ilá bá dà sọ́kùnrin àbílẹ̀ ìsúrù.
Lẹ́yìn sùúrù ni máa ń pọ́n, sùúrù ló lè jọ pọ́n.
Òní làwọn èèyàn rí pé gbẹ̀rẹ̀ ẹgbẹ́ kò ló ń wọ́n ń gbọ̀rọ̀ wọ̀nyí.
Kò ló dé náà.
Òní ni wọ́n rí.
Wọ́n rí wàhálà àtàtijọ́ ní. Wàhálà tó ní.
Lọ́wọ́ wa ti ń tọ̀ farada ọlọ́pọ̀ wọn ọ̀ma.
Wọn kò yé wọn, wọ́n ti dé gbà náà nù.
Fàtìbùtì àríbidẹ́sí fẹsẹ̀ nílẹ̀ tó ṣe
Ẹ dúró ṣinṣin.
Ọmọ ìyá mi tó fẹ́ dà ọmọ yìí dà. Wàlá tẹ́tẹ̀ fìtí má wò yín wọ̀ ọmọ yìí ó wò yín wọ̀ wọ́n náà.
Má máa wò yẹ́nyẹ̀yẹ́.
Kò wò yín wọ̀ wọ́n jọ náà. Àwọn ẹgbẹ́ rẹ̀ kẹ́tẹ̀tẹ̀ dá mọ́tò. Àwọn ẹgbẹ́ rẹ̀ kẹ́tẹ̀tẹ̀ kọ́lé gbà náà. Àwọn ẹgbẹ́ rẹ̀ kẹ́tẹ̀tẹ̀ máa lọ sọ́dọ̀ wọn rówó náà. Mẹ́ni máa wò yín wọ̀.
Òun pọkàn pọ̀ sọ́nà kan.
Ya subhanallah.
Wọ́n sá da báwa náà jọ kan.
Bẹ́ẹ̀ni.
Wasayudiriku limujtahidu ma rafahu lahu min maratiba.
Ya subhanallah.
Ọ padà débi tọ́lọ̀ ń tọ́jú kalẹ̀ fún ẹ. Lọ débẹ̀ tó tí ì débẹ̀ táwọn ga lọ ni.
Àmín ya Allah.
Àríbidé sí.
Ọ̀nà.
Wíkàn sí kátó máa lọlé.
اخدم لتخدم.
Mo ti kó gbogbo eléyìí àfáà yìí lọ́kùn mi.
نصير المرء في الدنيا كثير.
Títí wọn lọ Eléyìí ló ti bẹ ní ìkópé náà.
نظير المرء.
Nọ́ọ̀nù àti zọ́ọ̀ tọ́tẹ̀lé tọ́ tọ́ nù tàbí tọ́ zọ́ọ̀ lọ́tẹ̀lé àbí ẹ̀kọ́ tàbí sọ́ọ̀nù sábì sọ́ọ̀nù làwọn akéwì kàkà bẹ̀lẹ̀ kéwù sọ̀kẹ́ alifa ta sábà wà ní alifa bá gbèdé ta gbèdé làwọn fi kéwù. Ee Alifi bagunje tagunje sagunje jinkara ko masu baya ankara ko masu baya ankara mai ruwa ko masu baya wai da yin bado.
نظير المرء.
Ita ga alfatiha lamun sokol ali an lọ́dọ̀ tí wa kọ́ alifi da wasali bisa sai ne ha ali adamuri lamu da damuri akara mai kusudi da wasali bisa sai ne ha amu adamuri min da da damuri daldalu fa sai ne du ali hamu du bẹ́ẹ̀.
نظير المرء في الدنيا كثير.
Nàdírù nígbà míì wọ́n máa lò fún nasọ́rù àmẹ́lẹ̀ nàdírù màsílù àpèjúwe irú irú.
نظير المرء في الدنيا كثير.
Irú ọmọnìyàn. Ọ̀pọ̀ láyé rẹ̀gẹ̀dẹ̀.
سوى الرحمن.
Ọlọ́run nìkan ó nìkan.
ليس له مثيل.
Irú Ọlọ́run nìkan ni ò sí máa bọ̀.
ولكن كان في الدنيا أناس.
Ọlọ́run máa dáwọ́ èèyàn tó specialize wọn ni.
ولكن كان في الدنيا أناس.
Ọmọ máa dáwọ́ èèyàn tó kàn wọ́n dání.
إذا ذهبوا.
Àwọn tó kàn dá táwọn bá ti lọ.
إذا ذهبوا.
Bá ti lé lọ.
فليس لهم بديل.
Onísìnrù wọn bá tẹ̀ ti pàrọ̀ wọn.
إذا ذهبوا فليس لهم بديل.
Ẹ dákun, ẹ bá dákun ọdún ẹ̀ ní Muhammad títún bẹ̀ láyé. Nígbà tá a dẹ́bi lọ sáré irú ẹ̀ mọ́. Ẹ dákun ọdún alájà gbà.
Kò sí.
Ẹ dákun ọdún bàbá alágége.
Kò sí.
Ẹ dákun ọdún bàbá àgbàjì.
Kò sí.
Ẹ dákun ọdún àgbàdìgìdọ́mà.
Kò sí.
Ẹ dákun ọdún àbáṣàláti. Wọ́n lè béèrè náà wà nípa àwọn sọ́jọ́ wọn sábà wọn sábà bàbá wọn tí wọ́n tó wọn sábà wọn sábà wọn lọ.
Ń bọ̀. ولكن كان في الدنيا أناس.
Nínú àwọn àkàndá lọ wà. Alẹ́bìrì sí tá a fẹ́ lọ kọ́ lọ báyìí.
ولكن
Ta lọ jọ ní sísítẹ́mù rẹ̀ irú rẹ̀ dà.
ولكن
Nílànà tiẹ̀ tó mú tó fi kéwù àti tó ti kọ́ mọ kéwù irú rẹ̀ dà.
ولكن كان في الدنيا أناس.
Àbí kọ́ ma lọ báyìí kọ́ ma lọ báyìí. Nínú àwọn ẹ̀dá tọ́lọ́mù dá tí ọ̀fẹ́ sírú ẹ̀ tó bá lọ irú ẹ̀ lọ wà.
إذا ذهبوا فليس لهم بديل.
Àbá àsásì ní inú àkàndá Ọlọ́run irú ẹ̀dá ló ti lọ.
إذا ذهبوا
Àyàyà sàláàtì àmírù kéèsì àkàndá irú ẹ̀dá ló ti lọ.
إذا ذهبوا
Abdullahi Salati alimahom àkàndá ló ti lọ irú ẹ̀dá.
إذا ذهبوا
Mẹ́sà ìwádìí kàtà ti náà rí àkàndá ló ti lọ irú ẹ̀dá.
إذا ذهبوا فليس لهم بديل.
Báwọn ni bá lọ. Àwọn táyì pàrọ̀ wọn dà àkàndá ni wọn náà pẹ̀lú sísẹ̀mù rẹ tó gbé dání. Ọba lọ irú rẹ̀ láti bẹ̀rẹ̀ Ọlọ́run sì sùúrù padà. Ó ti fẹ́ dá sùn lọ́kọ̀ ó ti gbàdúrà lọ àmọ́. Bàbá yìí wíkàsí wíkàsí nípa tí a ti mọ parí.
إن كنت فردا.
Ìmọ̀ràn ni mo fẹ́ fún ọ ní àti gbogbo àtọ́wọ́ fẹ́ jọ.
إن كنت فردا.
Níjọ́ ìlẹ́rìí àrígbé tó bọ́ta tó lè pèsè ọ̀rọ̀. Mo ti gbàgbọ́n social media tó ìgbọ́ tó ti fèsì ọ̀rọ̀ rí ọjọ́ mẹ́fẹ̀ẹ́.
إن كنت فردا.
Àwọn èèyàn criticize ẹ̀ wù ẹ̀.
إن كنت فردا.
Ntọ́ gbọ́ yé ni tí ọjọ́ dáhùn. Wọ́n tọ̀ ká sí wọn bú mi wọ́n náà lọ́ọ̀ fèsì ọjọ́ mẹ́nu.
Omi dà sí lámújẹ.
Dìrín.
Kọ́dà nìkan àbá sọ̀rọ̀ sí wọ́n gbọ́ àfa yìí kọ́ lè sọ̀rọ̀ mo ní yẹs. Mi ì lè sọ̀rọ̀ náà. Mo lè mi sì sọ ma lè alájà gbà.
Yes.
Àwọn bàbá wọn ṣe dídà. Aṣọ méjì ọlọ́wọ́ fún wa.
Okay.
Àwọ̀tẹ́lẹ̀ ń bẹ kó tó wà gbádálẹ̀. Bí a ti paramọ́tò ká paramọ́tò ẹni tó sòrí lára wọn wá wọn kan.
La ilaha illallah.
Má ti paramọ́tò paramọ́tò ẹni tó sòrí kú lára wọn náà tó wá wọn kan. Bẹ́ẹ̀ bàbá alágége bẹ́ẹ̀ bàbá alágbàjì. Ẹni bá bú wọn tó ń fẹ́ mú lára wọn lòun kọ́ lẹ́tà sí. Ìdíbàlà jágba kọ́ mi kí wọ́n lọ́ọ̀ ni wọ́n kọ́ mi kí wọ́n ara wọn. Kí ló dé tọ́pọ̀lọpọ̀ yóò fi iṣẹ́ Ọlọ́run tó bá fa ilẹ̀ gbélé? Ẹ̀jẹ̀ wọn ní ládàgbà mọ́.
Ẹ̀jẹ̀ wo rí o.
Mọ̀ ọ̀gbá ládàá mọ́.
Ẹ̀fọ́ lọ́wọ́ lẹ̀.
Ẹ̀fọ́ lọ́wọ́ lẹ̀ wá gbà fún àwọn afa ilé.
Ẹ wá wo àwọn afá yín lérí ẹ wá.
Wọ́n fa kọ̀ọ̀rọ̀ àdìyẹ sọ́sà bíi àwọn sùn nínú kílẹ̀ sí.
Kílẹ̀ rí ṣe sí.
Ọlọ́wọ́n kan yìí. Wọ́n kpọ̀rọ̀ pa nẹ́bí jubata kílẹ̀ sí.
Ẹnìkan ló wọ náà máa ń ṣe mítìnì kílẹ̀ rí ṣe fún.
Ẹ̀ para yín síbẹ̀. Wọ́n gbọ́ alájàgbà ẹ̀ wá ya wèrè. Wọ́n gbọ́ alágége ẹ̀ wá ya wèrè. Fáwọn ẹni tálùkọ́ náà gbà tọ́lọ̀.
إن كنت فردا.
Àmọ́ gbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ yín náà bẹ́ẹ̀ ti jòkó yín náà àti malaria lẹ́yìn ló ẹ̀ láti àṣàṣì. Ètò ilẹ̀ ẹ̀ka lọ àti malaria ẹ̀ láti àṣàṣì.
Àti àṣàṣì wà.
Ẹ̀ láti rí débẹ̀ ni.
Ẹ wá lọ àti ẹjọ́ àti malaria ẹ̀ múra sí. Ẹni bá ti fọ ìgbẹ́ ẹ̀ bá ra màlá, ẹ̀ bá ra màlá. Àti malaria ẹ̀ mọ̀ wáká ẹ̀ láti àṣàṣì.
Èwo láti àṣàṣì?
Àbá yìí.
Báàbí.
Mo ti sọ lọ́dọ̀ àwọn alájà gbàǹjo ní.
Ok.
Àwọn kèfèrí ilẹ̀ Yorùbá wọ́n fẹ́ dojú Ìsìlámù ilẹ̀ Yorùbá.
Tọ̀.
Wọ́n wá di pé kò sọ́nà àfi káwọn dojú Ìlọrin bolẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìlọrin ọ̀wá ní ṣubú kò sọ́nà àfi káwọn kẹ́yìn àwọn afáàsì. Ní ìṣàdúrà yìí sọ̀rọ̀ ni wọ́n lè pé Ìlọrin ò ṣe é bàjẹ́ àfi káwọn kẹ́yìn àwọn afáàsì ra wọn. Àwọn lè gbẹ bọ̀, wọ́n lè gbẹ bọ̀ ọ̀sán gangan. Ẹ bọ̀ ọ̀sán gangan gbélé wọ́n gbélé lásán.
Ọ̀sán garígarí.
Àdàbí kú má kàṣí má kàṣí kú àdàbí.
Ẹ wá dìde.
Ẹ wá sọ tọ́lá jẹ́ gbàsí fún babaláge, ẹ sọ fún babaláge sọ babaláge gbàdá yìí ẹ wá rò kárí.
Ẹ wá rò kárí.
Ẹ bọ̀ ọ̀sán lásán wọ́n gbélé rí ilẹ̀ bá ń búra yà sẹ́ ẹ̀yin tẹ́ kátọ́jú tẹ́ ẹlẹ́tọ́jú èèyàn.
Àṣàṣì ràn.
Àṣà ìlànà àṣàṣì. Àṣà báyìí lè fúyẹ́ tó.
Àṣàṣì wọlé sí wọn la.
Ẹ sì lọ lè gbọ́ dáadáa. Èmi kì í yọ da ìjà àdùlẹ̀.
Insha Allah.
Wọ́n ti gba ìrọ́lá àdúgbò àgbà yìí lọ wọ́n kàṣí lọ́gbà yòdà.
Tọ̀.
Yìí làgbà yìí lọ́gbà yòdà.
Tọ̀.
Tá a máa ṣe pọ̀ ní marikasi àdàbí àti sọ̀kọ̀rọ̀.
Tọ̀.
Kọ̀dìrí àtìjàníyà àtàwọn àlùsùn náà tọ́ba jọ díà.
Bẹ́ẹ̀ni. Kakó gbogbo ẹ̀ pọ̀.
Tá a máa sọ̀kan. Ẹni bẹ́ẹ̀ ni kaba ti ṣe lọ́nà kíní kejì àwọn àpapọ̀ bàjá ni àfọ̀kù gbé ni. Kí ló fà á tẹ̀lé ìfi sọ̀rọ̀ náà bá bú mi? Tíra yìí mọ̀ pé yìí.
إن كنت فردا.
Àyíbídé sí bọ́ọ̀ bá ń bẹ ní wọn nìkan tó lóbi ńlé tí wọn kó fi ṣe sùúrù.
قيل ما لك أعزب.
Ìyá sí ọ, o ti mọ̀ kí wọ́n tó yìí. Àpọ́n tó wá ní ọ.
Àpọ́n ni.
Ọlọ́ọ̀ká obìnrin jọ̀wọ́ wà ní kankan fẹ́ mú wọn.
Ọ̀wá kan fẹ́ nu wọn àpọ́n parun.
وإذا عجلت إلى الزواج تعجبوا.
Ọba tó wá kájú fẹ́ yàwó.
Ọlọ́mọ màjá dáná gbogbo ọmọ ìjọ lọ́fẹ̀ẹ́ fẹ́ tán.
Ìyàwó rẹ̀ di mélòó ní ìmọ̀ ti di mẹ́rin lọ. Ọmọ yóò jọmí 2002 mo ti pa káàdì.
Ọ̀tán.
Yes.
Ẹ̀yin pàkàdé.
1983 la kọ́fẹ́ so yìgì Buhari lọ́wọ́ president tọ́pá owó lókè 1700 central bank tọ́pa rẹ̀ sínú lọ́mẹ́jì rẹ̀ lọ́kùn Nàìjíríà jọ náà. Agbára wa so yìgì 1989 yà lè bi lẹ́jọ̀kọ́ òun wọlé jọ kẹjọ ìyàwó rẹ̀ náà tẹ̀lé.
Kí ni ha?
Kẹjọ.
Èyàn máa láyà ni.
Ó di 1998 mo fẹ́ kẹta, 2002 mo fẹ́ kẹrin.
Bá mi pàkàdé. Ẹ máa tún àwa náà pọ̀.
Àwọn olókùn ti pín ma yá lọ́wọ́ nísìnyí.
Àwa náà tó pọ̀ sí.
إن كنت فردا.
Bọ́ọ̀ bá ń bẹ níwọ̀n nìkan.
قيل ما لك أعزب.
Wọ́n ní kí ló ní tó ọjà kan.
وإذا عجلت إلى الزواج تعجبوا.
Ọba tó kẹ́tù Wọ́n tún wá ṣe mọ̀gá ọmọ ẹjọ́.
وإذا تأخر رزق ربي مدة.
Ọba tó gbé àwọn tó pẹ́ díẹ̀ kọ́lọ́wọ́ tó kọ́ ọlọ́mọ bí. Tọ́ lọ díẹ̀ táwọn ìyàwó kìíní ìyàwó kejì ọ̀rọ̀ ọmọ bí kí wọ́n wù yìí.
وإذا تأخر رزق ربي مدة.
Bọ́ bá pẹ́ kọ́lọ́wọ́ tó rọ̀ ṣe kó bímọ.
قالوا لماذا؟
Wọ́n wá tọ̀ pé kí ló dé?
يا ترى لا ينجب.
Ìyàwó kìíní kejì ẹsẹ̀ tí wọ́n bímọ kí ní ṣẹlẹ̀ sí ọ.
وإذا رزقت
Wọ́n bá tó wà rẹ̀ sí tọ́ba tó lọ́mọdé.
بنيتين تأثروا.
Òbí kìíní obìnrin, òbí kejì obìnrin, wọ́n bá tó dàrú.
قالوا ألا ذكر لأصلك ينسب.
Wà ní wá ní yìí. Àwọn ilé bàbá rẹ̀ akọlù ìdá bí èso tí wọ́n lómi kalẹ̀ ọ̀ tó wọ́n lé bàbá rẹ̀ ni.
وإذا رزقت من الذكور تساءلوا.
Báwo kó tó rọ̀ ọ́ sẹ́? Ọba tó ọkùnrin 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 tó sóbè kọ́ àgbẹ̀rẹ̀ ìdí wá níyì.
أين البنات؟
Obìnrin dà.
بأن عيشك يعذب.
Àwọn kẹ́kẹ́ ọ̀bá bóbi ayé rẹ̀ dùn nígbẹ̀yìn ni. Olóbìn òbí wo bí ayé rẹ̀ ò ní dùn nígbẹ̀yìn.
Ó láwọn ṣe ní ìsìnkú Ọlọ́run.
Má bọ̀, má dùn bẹ́ẹ̀, má dùn bẹ́ẹ̀.
لو كنت بعد الموت تسمع قولهم.
Yé. Bọ́ ọba wà bí wọ́n ti ń sìnkú ni lẹ́yìn tẹ́lẹ̀ kaba kú táwọn ń gbé sàdé tí wọ́n gbọ́ táwọn yẹn wọ́n sọ fún sàdé wọ́n máa sọ fún òkú.
سألوك.
Kọ́lá bá ọba kú wọ́n sọ fún òkú rẹ̀ pé kí ló dé, kí ló ṣe òkú yìí.
وما بال قبرك مجبر.
Kí ló dé tí sàdé rẹ̀ le tá gbẹgbẹgbẹ báyìí? Kí ló dé tí sàdé rẹ̀ le tó dákun tó?
Ní òkúta ló ló sùn ni.
A sì gbẹ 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 gbẹ.
Gbogbo ọwọ́ ló sún pẹ́ẹ́pẹ́.
Kí èyí náà sì gbé lọ́bẹ̀.
Wọ́n tún wá gbòkú kéré nígbà yìí.
ما بال قبرك مجدب.
Wọ́n bá fẹ́ gbádùn ayé rẹ̀ lọ mú sọnù kọ́ sọ́dọ̀ rẹ̀.
مجدب.
Lọ́ọ́ mú ìsọnù kọ́ ọ̀ràn aláṣọ.
Ńgbọ́ tó pọ̀lọpọ̀ yóò bẹ ní gbèsè lónìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ wọ́n bú mi, wọ́n fẹ́ wọ́n bú mi. Ayé ọmọ bú ọ sí.
Ní ti ń sun tọ́lẹ́ẹ̀tì.
Wọ́n nìkan ọ̀nà mẹ́jọ ló ti ń dájọ́.
Àárọ̀ Mọ́ndé. Ní wọ́n ń yá gbèsè san gbèsè.
Ọba gbà yìí yé sàn yìí, ọba gbà yìí yé sàn yìí, ọba gbà yìí, ọba gbà sí yìí. Ọba tó
Ẹ̀jẹ̀ ti lọ.
gbogbo àfa ẹ̀tọ́ fáyìn tẹ́lẹ̀ tí wọ́n ẹyin tó ti jáde ní gbèsè.
Ní wọ́n aranjú kíyàn.
Ẹ wọ́n wọlé ojú ó ti jáde gbèsè ní
Bàbá ẹni ọ̀rọ̀ bá gbà ẹ̀kọ́ ọ̀rọ̀ lọ.
gbèsè. Gbèsè ti fọ́ lójú. Àfa yìí wí kan sí, wí kan sí, wí kan sí ká máa lọlé. Wí kan sí, wí kan sí bí a sọ̀kalẹ̀ sí kò tí ì débẹ̀.
يراكم بنوكم كلما تفعلونه.
Adébítà lọ. Gbogbo ẹgbẹ́ tó ti àbọ̀ àríbídé sí. Bẹ́ẹ̀ tí ń ṣe àwọn ọmọ yẹn rí wọn wò yìí.
يراكم بنوكم.
Ẹ̀yin tẹ́ ẹ máa ṣàánú àwọn ọmọlọ́mọ, àwọn ọmọ yẹn wò yìí.
كلما تفعلونه.
Ẹ ìyá tẹ lábùjúkò tẹ tó lábìyà fìríjì, àwọn ọmọ yẹn wò yìí.
يراكم بنوكم.
Wọ́n tó sì máa ṣẹlẹ̀ lẹ́lẹ́ kan náà. Bá ti yọ lọ́ọ̀kan, àbúsáwọ̀.
Wọ́n sì máa rán wó.
Aṣọ tó mọ́ ni mo pàdé àjò ní.
Alájà máa wó lẹ̀.
Wọ́n rò pé lọ́nà fún rẹ̀, wọ́n bó ti fi tiẹ̀.
Òun náà jọ
Àṣàbí máa wọlé.
يراكم بنوكم.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa fọ̀rọ̀ ọkọ yín lé tàkì, àwọn ọmọ yín wò yìí.
يراكم بنوكم.
Ẹ̀yin tẹ́ sọ̀sẹ̀rẹ̀ tó bá tẹ́ fi wọ̀ ná, wọ́n àwọn kó kó sọ̀sẹ̀rẹ̀ tó àwọn ọmọ wọ̀ ná.
Kí ni wọ́n tún sí níbẹ̀ báyìí?
Àwọn ọmọ ń wò yìí.
يراكم بنوكم.
Kọ́ra bẹnu yín bàbá kúsẹ́ bàbá kúsẹ́ bàbá kúsẹ́ yà níbi ní Màdínà bàbá dàbí àwọn wọn kọ́ àwọn ọ̀kẹ́ rẹ̀ bẹ́ẹ̀ wọ́n yọ kó lẹ́yìn ànábì náà.
يراكم بنوكم.
Ẹ gbé ta ni gbogbo ẹ̀ ń tà nẹ́bi tóbi lọ́wọ́ àmọ́ tọkọ yóò tóbi lọ́wọ́ rẹ̀.
Ọ̀pọ̀ mi wẹ̀ bọ́kọ́ lè pọn mi àgbàlá mọ́ṣáláṣí.
Wọ́n ní tó mọ́sálásí sí.
Wọ́n máa fàdúrà ránṣẹ́ sí.
Ẹ wọ́n ní yàfọ̀n láyọ̀ ọ̀jẹ̀ máa sì yọ dọ̀tí.
Òní pọn mi ọgbẹ́ sàrí òní pé ọ́.
Látàyè ló ti mọ̀ gbẹ.
Ọ̀kọ́dà wọn bá kú tó tún ọmọ ìyanu bí ajá báyìí.
Ọba tí ọmọ orí tọ́ Lọ́ọ̀tì ọ̀ tọ́jú ọkọ rẹ̀ ó lè tọ́jú mọ́sálásí.
Dìndìnrín tí ń gbé mísánná mú nírú.
Ẹ ọ̀pẹ ẹ tó
Òpè.
يراكم بنوكم.
ẹ tó kúnlẹ̀ bàbá tó kúnlẹ̀ fún bàbá tó kúnlẹ̀ fọkọ rẹ̀ tí lè kúnlẹ̀ bàbá. Bàbá yìí ó tún ní lọ́kọ̀ rẹ̀ tí ọkọ rẹ̀ tí ń fọṣọ́ nù.
Ní wọ́n gbà ẹ máa súlé.
Náà
Bọ́bá sì délẹ̀ tẹ́lẹ̀ sì tiwa náà ní ọ̀dà. Àtàrí lẹ tẹ́sọ̀mù yìí ní ẹ̀sà bọ́ bògì.
nísìnyí náà ní ó bọ̀ tán yìí.
Gbogbo ẹ̀ náà lẹ́fọ̀ọ́ tí ọmọ òun ní sí.
Nísìnyí náà ní ó bọ̀ tán yìí.
Ẹ̀sà bọ́ bògì ẹ̀ mọ́.
يراكم بنوكم.
Bàbá ṣe àsàlátù kú òní wà jẹ́ náà àwọn ọmọ rẹ̀ wọ̀.
يراكم بنوكم.
Bó ti ń lára sí bàbá wa ọmọ ń wọ̀ ọba.
كلما تفعلونه.
Ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń ṣe pẹ̀lú àwọn ọmọ tẹ́ ẹ̀ máa ń ṣe ìbàjẹ́ wọ́n káàkiri àwọn ọmọ yìí náà ń wò yìí.
كلما تفعلونه.
Gbogbo tẹ̀ ń ṣe ni wọ́n rí abẹ́ tẹ̀ ń ṣàdúrà kan fún yín.
كما كنتم أبناؤكم سيكونون.
Sáyẹ bẹ́ẹ̀ tìlí ọlọ́run jẹ́ àwọn ọmọ yóò rí bẹ́ẹ̀ pọ́njú bẹ́ẹ̀ lọ sáámi.
Àmì òun lẹ.
كما كنتم أبناؤكم سيكونون.
Ẹ gbọ́ àdúrà yẹn le ó le gan. Yorùkọ mi ó pè mí rà bí Ọlọ́run. Àríbidé sí. Yorùkọ mi ó pè mí rà bí Ọlọ́run.
Rabbi Ọlọ́run,
Ṣègbórúkọ ló gbé ẹ Àríbidé sí.
àríbídé sí o.
Nílé àwọn fàdà rẹ̀ oríbi dé sí.
Wọ́n rán.
Kọ́dà ní ilé mọ́ ní ilé sọ́gbọ́. Kọ́dà ní ilé mọ́ọ̀dà rẹ̀ ó tún ríbi dé sí. Ní ibi tó ti tún kéwu ó tún ríbi dé sí. Àtúwò bí tó sọ̀lẹ̀ sí ó tún ríbi dé sí. Orúkọ rẹ̀ tí gbé ẹ Abudu Fatayi. Yorùkọ mi ó gbè mí rábí Ọlọ́run.
Àmì jorúkọ mi ó pè mí Rábí Ọlọ́run. Jorúkọ mi ó pè mí Rábí Ọlọ́run.
Ṣèborúkọ ló gbè ẹ àríbí dé sí. Nílé àwọn fàdà rẹ̀ orí bí dé sí. Kọ́dà nílé mọ́dà rẹ̀
Orí bí dé sí.
níbi tó ti tún kéwú ó tún rí bí Orúkọ rẹ̀ tí ìwé ẹ̀ Abudu Fatahi. Yorùkọ mi ó gbè mí
Rabi.
Ẹ tún wí.
Orúkọ mi ó pè mí Rabi Ọlọ́run.
Afọwọ́ náà jì ní.
Orúkọ mi ó pè mí Rabi Ọlọ́run.
Àbàbà níbi dé sí.
Orúkọ
ló pè ẹ́ àríbi dé sí. Nílé àwọn fàdà ẹ̀ orí bí dé sí. Kódà nílé mọ́dà ẹ̀ ó tún rí bí dé sí. Níbi tó ti tún kéwú ó tún rí bí dé sí. Àtúwò bínú sọ̀lẹ̀ sí ó tún rí bí dé sí. Orúkọ rẹ̀ tí pè ẹ́ Abudu Fatahi.
Orúkọ mi ó pè mí Rabi Ọlọ́run.
Dákun máa padà lẹ́yìn rẹ̀ Rabi Àríbídé sí.
Ọlọ́run. Máa padà lẹ́yìn rẹ̀ Rabi Ọlọ́run.
Lọ́jọ́ tẹ́bí bá dọ̀tá tí wọ́n padà sẹ́yìn. Àlọ́jọ́ tọ̀rẹ́ bá dọ̀tá tí wọ́n padà sẹ́yìn. Wọ́n wà ní kí wọ́n ò ní so bí wọ́n bá lè sáré. Ara mi tí yóò lẹ́nìkan lẹ́yìn Allahu. Dákun máa padà lẹ́yìn rẹ̀. Yorùbá mi ó gbè mí Rabi Ọlọ́run.
Orúkọ mi ó pè mí Rabi Ọlọ́run. Ṣùgbọ́n orúkọ ló pè ẹ́ àríbídé sí. Nílé àwọn fàdà ẹ̀
Orí mi dé sí. Kọ́dà nílé mọ́dà ẹ̀
orí mi dé sí. Orí mi dé sí.
Níbi tó ti tún kéwú.
Orí mi dé sí.
Níbi tó ti tún kéwú ó tún rí bí
dé sí. Àtúwò bí
Àtúwò bí tó sọ̀lẹ̀ sí ó tún rí bí Orúkọ rẹ̀ tí pè ẹ́ Abudu Fatahi.
dé sí. Orúkọ mi ó pè mí Rabi.
Dákun máa padà lẹ́yìn rẹ̀
Rabi Ọlọ́run. Dákun máa padà lẹ́yìn rẹ̀ Rabi Ọlọ́run.
Ọ̀rọ̀ mi ń bẹ lẹ́yìn rẹ̀ lọ́jọ́ fọkàn balẹ̀. Ta ló lè bá Ọlọ́run jà tó gbé ìnáwó ojú rẹ̀? Yé ìwọ ta ni àti níwájú ta ni ló ti gbẹ̀nu sókè? Jagunjagun gbogbo ìgbà ló máa rẹ̀yìn ogun. Àtọ̀tàlẹ́ àti tòde ọba yára bí. Máma jẹ́ kọ́tà ọ̀rẹ́ rẹ̀ nítorí tànàbí.
Dákun má padà lẹ́yìn rẹ̀ àbí Ọlọ́run.
Lórúkọ mi
ó pè mí Rabi Ọlọ́run.
Àríbíbó
Orúkọ mi ó pè mí Rabi Ọlọ́run.
Ṣùgbọ́n orúkọ ló pè é
Àríbídé sí.
Nílé àwọn fàdà rẹ̀ orí mi Kọ́dà nílé mọ́dà rẹ̀ ó tún rí mi Níbi tó ti tún kéwú ó tún rí mi Àtúrò bí tó sọ̀lẹ̀ sí ó tún rí mi
dé sí. dé sí. dé sí. dé sí. Orúkọ rẹ̀ tí pè ẹ́
Abudu Fatahi.
Orúkọ mi
ó pè mí
Rabi.
A ó di dandan mọ́ta rẹ̀ kó sẹ̀sí lágbèrè.
Bí bá dàbọ̀ ká ẹ̀ kó sẹ̀sìn lọ́dẹ.
Yóò tún dé Àgídìgbò nílùú Ìbàdàn. Yóò dandan Oríyọ̀mí agbẹnu sí máìkì. Wọ́n lọ sọ tí ìgbà ṣe wọ́n tí wọ́n fi bá ẹ jẹ́. Láláyé sí tàbí sùn pẹpẹ lórí èméjì. Onídàgbà fọ̀tá rẹ̀.
Ó sẹ̀sìn.
Ha ìwọ ló jẹ́ mọ́sàwá.
Ògo Ọlọ́run.
Ìwọ ló jẹ́ mọ́sàwá.
Ògo Ọlọ́run.
Gbogbo ọ̀tá tí o ní látòkè délẹ̀. Ìsọkùnrin ìsọ̀bìnrin onílé dúnìyà. Ẹni bá òkú rẹ̀ tó fẹ́ kí wọ́n ó kú. Lálàyé sí tàbí ṣùgbọ́n pẹ̀lú iyèméjì. Ìwọ ló jẹ́ mọ́sàwá.
Ha para pa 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 para pa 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 para pa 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 para pa pa para pa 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 pa
Wá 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 wá. Tìrì wá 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 tí wá wá. Tí wá wá. Èmi ni mo bí
Wàláhì èmi ni mo bí kọ́ máa lọ bẹ́ẹ̀.
Èmi ni mo bí wàláhì èmi.
Àbọ̀bìnrin bá dára àbí ìsìnkú èyí ọmọ tó kéwú èyí tó kàwé ọmọ tó kọ́ṣẹ́ ọmọ tó ní tẹríba ọmọ tó ṣe balẹ̀ ọmọ tó ṣe ránṣẹ́ ọmọ tó ṣe mọ̀rọ̀dé ọmọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọmọ tìjú wọ́n bẹ ní bá dára àbí ìsìnkú èyí ó dáná
Ọmọ mi kọ́ wàláhì mi ò máa.
Ọmọ tí ń fàdó wàláhì mi ò olóyìnbó ọmọ bá ayé ṣẹlẹ̀ fún ọmọ tí ń fàgbó ọmọ tí ń mutí ọmọ àjàgídíjàgan ọmọ àyàdáyọ̀mẹ́ ọmọ àlùtí yìnbọn ọmọ agbẹ́kiri ọmọ tí ń dà lóru ọmọ tí ń dà lóru ọmọ rédèrèdè ọmọ jágbajàgba ọmọ káwọn káwọn yóò tó lórí ibú ọmọ tára yóò ṣe ìgbé fún.
Ọmọ mi kọ́
Tó ọ̀dà náà ìyá mi ní wàhálà òun ló bí mi ìyá dáadáa. Ìyá mi ní olóyìnbó ìyá ọkọ̀ ayé ìṣàjọ ìyá mi ní ìyá rẹ̀ ìyá mi ìyá tèmi ìyá kómi mára pẹ̀lú ọmọ ọlọ́mọ ìyá tí ò lójú oorun àdúrà lọ́sàá tòru ká olóríire ìyá agbára yé ìṣàdúrà fún. Iye ọ̀dà náà ìyá mi kọ́ wàláhì mi ọ̀ma ìyá tí ń ṣe pé ìyá mi kọ́ wàláhì mi olóyìnbó ìyá agbára yé ìṣègbè fún. Ìyá àjẹ́ ìyá gidi lọ́sàn-án bàbá àdàlẹ́ àgbẹ̀yẹ ìyá túlẹ̀túlẹ̀ ìyá òtúgbà gègé ìyá mùnàfìkì ìyá alárùkà ìyá oníbàjẹ́ ìyá ọmọ ẹlẹ́gbẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ olóyìnbó ìyá agbára yóò ṣe ìgbẹ́ fún ìyá mi yóò wọ́n dáná bàbá mi ní wàláhì òun ló bí mi bàbá náà bàbá mi ní wàláhì òun ló bí mi olóyìnbó bàbá agbára yóò ṣàdúrà fún bàbá mi. Bàbá rẹ̀ bàbá bàbá tèmi bọ́bá dọ̀rọ̀ ẹ̀sìn a máa kírun déédéé nínú mọ́sálásí ká máa dá sí tọ̀lọ́hún ká kébi mára ká má jẹ́ bí ó bàjẹ́ ká má jẹ́ bí ó dàrú. Ká olóríire bàbá agbára yé ṣàdúrà fún bàbá mi ní ọ̀dà náà bàbá mi kọ́ wàláhì bàbá tí mo ti
Bàbá mi kọ́ wàláhì mi ò máa rí.
Olóyìnbó bàbá dára yóò ṣe ètò fún bàbá mi kọ́. Bàbá tí mo ti bàbá mi kọ́. Bàbá tí ń gbàgbó bàbá mi kọ́. Tó ta tẹ́tẹ́ bàbá mi kọ́. Bàbá jẹ̀bú bàbá mi kọ́. Nígbà bẹ́tì bàbá mi kọ́. Bàbá bẹ́tì bàbá mi kọ́. Àjàgbá Àjàgbó Àjàgbé Àjàgbá Olóyìnbó bàbá dára yóò ṣe ètò fún Tó ọ̀dà náà àfa mi ní wàláhì òun ló kọ́ mi sọ̀rọ̀ sọ́ọ́lì.
Bàbá mi kọ́. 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 Àfá mi ní wàláhì òun ló kọ́ mi.
Alájà Olóyìnbó àfa dára yóò ṣàdúrà fún.
Àfá mi Àfá mi ní.
Ṣéwú Kàmálì. Bàbá Lágége.
Àfá mi ní.
Bàbá wa Lágbàjì.
Àfá mi ní.
Àbáríkì Lóòmà.
Àfá mi ní.
Bàbá wa ní Sóró.
Àfá mi ní.
Bàbá wa Mèmásà.
Àfá mi ní.
Màmá kún àdínní.
Àfá mi ní.
Bàbá wa Kéwìyẹmí.
Àfá mi ní.
Bàbá wa Sọ̀rọ̀láti.
Àfá mi ní.
Olóyìnbó àfa dára yóò ṣàdúrà fún.
Àfá mi ní.
Tó ọ̀dà náà
Àfá mi kọ́ wàláhì mi ò máa.
Àfọ̀tí lùsẹ̀.
Àfá mi kọ́ wàláhì mi ò máa rí.
Olóyìnbó àfa dára yóò ṣe ìpè fún.
Àfá mi kọ́.
Àfọ̀tí lùsẹ̀.
Àfá mi kọ́.
Ètò ń sẹ́fà.
Àfá mi kọ́.
Ètò ń sáwó.
Àfá mi kọ́.
Oníjìbìtì.
Àfá mi kọ́.
Orí lórí.
Àfá mi kọ́.
Ọmọ
Ẹ Yorùbá Nabi Muhammad. Àgbọn ọgbàgbára díẹ̀ o. Ẹja tẹ́wọ́ báyìí. Ẹ dákun sáà ti tẹ́wọ́. Ojú ọ̀rọ̀ kan. Ní láfi òdìdí kan. Ẹ dákun, ẹ má jẹ́ kí á ṣàbòsí. Agbádùn àbá àgbádùn wọn. Ṣé mo sọ fún yá mi sọ fún yín? Ẹ wá dákun gbogbo ẹ wo bẹ́ẹ̀ ti lóra ìgbà tó yá wọ́n sọra wọn di dédé àwa ọmọ kéèké tá a wá bí. A bá ń gbádùn ara lọ. Èyí láfi àlàáfíà tó pọ̀. Èyí tí ó máa sin ẹ̀mí gígùn lọ bẹ́ẹ̀ àti ìfarabalẹ̀ Ọlọ́run máa ṣe bàbá fásirò àgbà. Ní ìlà ìwọ́n tó bá kéètì ẹ̀ ò ní bàjẹ́. Bisimilahi Rahman rahim ní ìlà fi Quraish ìlà fi him rihlata shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun.